الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, a ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, èyí tá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam lóríṣiríṣi kárí gbogbo ayé. Àwa bẹ̀rẹ̀ ọba Allah, àtàwa tá à ń sọ àtẹ̀yìn tẹ̀ ń wò wá, kọ́lọ́njá bá níbi tó lérè. Gẹ́gẹ́ bá a ṣe wá mọ̀ pé a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa nípa al-fiqhu fi ddin, báwo la ṣe nígbà àgbọ́yé ẹ̀sìn, báwo la ṣe sin lọ́wọ́ ọba subhanahu wa ta'ala bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀ fún wa àti bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe ṣàlàyé fún wa. Ìdánilẹ́kọ̀ọ́ wa yìí, òun náà là á tún tẹ̀síwájú lórí ẹ̀ lónìí bí idhnillahi ta'ala. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa, a gbọ́dọ̀ dúpẹ́ fún àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí ire tí gbogbo ayé tí wọ́n fi wá ń jẹ àǹfààní ọ̀rọ̀ tọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa, bàbá wa Seifu Àríkọ́ṣe, àwọn ọmọ wọn tí wọ́n gbé iṣẹ́ oore, iṣẹ́ Ọlọ́run Ọba Allah dání. Wọ́n ń bá Ọlọ́run Ọba Allah dòwò pọ̀, wọ́n ń náwó wọn sójú ọ̀nà tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala, lówó tó já sí pé béèyàn bá bá Ọlọ́run dòwò orú ẹ̀ pọ̀, kò ní kábàámà láyé, kò ní kábàámà ní kọ̀rọ̀ sàárè, kò ní kábàámà ní gbangba kìyàmà. Bẹ̀rẹ̀ látòrí Alhaji wa Abdulrazak Seifu Àríkọ́ṣe, abẹ́ọ́lá ọba Allah àlékún dáadáa, àlékún àlùbáríkà, àlékún fọkànbalẹ̀ kọlọ́mbà wa fi sínú ìgbésí ayé wọn, tó fi wá dórí ọmọ ẹ̀yà wa Musa Seifu Àríkọ́ṣe. Akí wọn, akígbìyànjú wọn, Ọlọ́run bá Allah ò ní dùn wọn ládàá ẹ̀. Àgbàgbé ọmọ ẹ̀yà wa Yakub Seifu Àríkọ́ṣe, Ọlọ́run bá Allah bá wa lékún dáadáa wọn, yóò bá yọ olùṣọ́ wọn, lílọ bíbọ̀ wọn yóò máa já sí rọrùn. Àwa gbàgbé àwọn tí wọ́n ń yà wá, tí wọ́n ń fi wá hàn, tí wọ́n àwọn oníkámẹ́rà lọ́tún lọ́sì, tọ́lọ́wọ́ bá Allah tó tí wọ́n dúró ti iṣẹ́ yìí, Ọlọ́wọ́ bá Allah ò ní dùn wọ́n ládàá ẹ̀ o, yóò bá a san wọ́n lẹ́san òrè. A gbọ́dọ̀ dúpẹ́ fún olóòtú wa Al-Mushriful Khabir Fadilat Dr. Abdulrahim Shitu Thani, tọ́lọ́wọ́ bá Allah fi ṣalákòóso wa, tí wọ́n ń tò tọ́lọ́n sì ní kó máa gba títò. Ọgbọ́n tí ẹ fi ń tò, làákàyè náà ò ní dàrú. Àláfíà tẹ fi ń tò, Ọlọ́run bá ṣàlékún ẹ̀. Gbogbo ìgbìyànjú yín, Ọlọ́run wa já bá níbi tí ó lérè. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fún wa àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti bọ̀tán rẹ̀. Ọlọ́run Ọba Allah kò ṣe fún ní kálukú wa. Èyí tá ń ṣe yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà níjọsìn fún wa.
Bi idnil hayyil qayyum. Ìdánilẹ́kọ̀ọ́ wa tí a ń yanjú bọ̀ ó ní nípa al-imamatu fi sọ́lá, kásáájú run ìmáàmù, ìmáàmù, ìmáàmù. A ṣàlàyé fúnra wa kí la ń pè ní ìmáàmà. A sì ṣàlàyé fúnra wa báwo làníyàn wa gbọ́dọ̀ dá, ká mọ̀ pé nítorí tọ́lọ́run la fi fẹ́ joyè ìmáàmù. A sì ṣàlàyé fúnra wa pé ó bá joyè ìmáàmù kì í ṣe fáàrí, bó bá joyè ìmáàmù kì í Ṣọlá. Kó jẹ́ oyè ìmáàmù, tẹ̀klífù ni Ọlọ́run ọba Allah nǹkan bọ̀ Ọlọ́run ni, tó já sí pé ọ wà á rojọ́ báwo ló ṣe ṣe. Àwa ṣàlàyé fúnra wa pé ta ló lẹ́tọ̀ọ́ sí ìmáàmà. Bó bá di pé aréyàn méjì, ta là á tì síwájú tá a fi jẹ ìmáàmù? A ṣàlàyé fúnra wa ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìpẹ́ ní àkọ́kọ́ tá a tì síwájú, òun náà lẹni tó ma Kùránì kájú tó sì lágbọ́yé ẹ̀sìn. Bàbá rí i pé bákan náà ni wọ́n níbẹ̀, òun lẹni tó ma súnà Ànábì wa Muhammad jù, tó sì ń lapa nínú sẹ̀mí ẹ̀, tó ń lapa nínú ìgbésí ayé ẹ̀. Àwa ṣàlàyé lẹ́yìn bẹ́ẹ̀ ipe tó bá já sí pé níbi mímọ̀ alukur'an al-karim àti mímọ̀ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá bá papọ̀ lórí ẹ̀, ẹni tó kù tá a tì síwájú, òun náà lẹni tó bá síwájú dé àdúgbò. Ẹni tó bá síwájú dé àdúgbò, àbẹ́ni tó bá jásípò ń lọ máa lú. Lẹ́yìn bẹ́ẹ̀, a ní bí wọ́n bá tún papọ̀ níbẹ̀, á wá wo ta lẹni tó síwájú wọnú Islam, abẹ́ni tá a bí sínú Islam, abẹ́ni tó gba Islam, á wo ta lẹni àkọ́kọ́. A ní tó bá tún di tó bá jẹ́ déédéé níbẹ̀ ń náà, á wá wo ta lẹni tí ọjọ́ orí rẹ̀ pọ̀ jù, ta ló dàgbà jù. Ẹni tó dàgbà jù là á gbé síwájú. Àwa ní tí wọ́n bá wá jẹ́ bákan náà ní gbogbo ọ̀nà tá a kà á lẹ̀ yìí, ìgbà yẹn là á wá ṣe kúrà. Kúrà ni pé wàá kọ orúkọ ìmáàmù kínní, ìmáàmù kejì sínú ìwé, á wá ra róbóróbó, á wá pe ẹnìkan kó wá mú ọ̀kan bẹ̀. Èyí tó bá ti mú lọ́lọ́run yàn, èyí tá bá ti wá mú un tọ́lọ́run yàn, ìwọ tọ́lọ́run yàn ọ́ mọ̀ yí pé Ọlọ́run ó bí ọ báwo ló ṣe fẹ́ tó. Ìwọ tọ́lọ́run ò yàn, ìwọ náà gbà fọlọ́run látara ẹ̀, kì í ṣe pé ká wá fi bí ìjẹ́ ọ̀tá lẹ̀ láàrin ara wa. Ibi tá a wá lọ lónìí, ó ní man tuhramu imamatuhu. Ta ló jẹ́ èèwọ̀ fún wa pé àyè fi irú wọn jẹ ìmáàmù? Tá bá wo àwùjọ wa nísìnyí, ó ti di pé mo mọ̀yàn, kò bá jẹ́ olóògùn, kò bá jẹ́ lẹ́bọ, kò bá jẹ́ olóòṣà, tó kàn ń fi orúkọ pé ẹ̀sìn tó ń pera rẹ̀ lẹ́lẹ́sìn tí fi ń hàn. Táwa náà sì rí díẹ̀ tarí pé olóògùn lélẹ́yìí, ẹlẹ́bọ lélẹ́yìí. Òun àtàwọn ológun, àwọn ẹlẹ́bọ olóró, wọ́n jọ ń jẹun bì kan náà. Àwa náà rí díẹ̀ làwa ń fi irú wọn jẹ ìmáàmù, àbí irú wọn náà ń gbégbá yí pé mo fẹ́ jẹ ìmáàmù pẹ̀lágídí, lẹ́ni tó gbé ojúlé àwọn àlùjẹ̀nu tí ń lò, ó gbójúlé àwọn oògùn tí ń lò, yóò wá ní túláàsì òun gbọ́dọ̀ jẹ ìmáàmù ni. Eléyìí la gbọ́dọ̀ mọ̀ pé kí ni òfin ṣẹ̀ríà nípa pé man tuhramu imamatuhu, èèwọ̀ ní haram, a gbọ́dọ̀ fírú wọn jẹ ìmáàmù. Àwọn àwo ni fífi wọn jẹ ìmáàmù ló jẹ́ haram nínú òfin Islam? Eléyìí la fẹ́ mọ̀, tá a mọ̀ pé àwọn tá a fẹ́ kà á lẹ̀ yìí, àyè firú wọn jẹ ìmáàmù, bó ti wo ó jẹ́, àyè firú wọn jẹ ìmáàmù. Kódà kó já sí pé a rí i pé ó mọ Kùránì ká, ó lè ka Kùránì tínú wa ó máa dùn, a sì ń rí i pé ó lágbọ́yé ẹ̀sìn, ṣùgbọ́n tá a bá ti ń rí n tá a fẹ́ kà á lẹ̀ yìí nínú àwọn ìròyìn tí ń bọ̀ yìí lára ẹ̀, ká mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ tuhramu imamatuhu, fífi jẹ́ ìmáàmù haramu ni o. Talẹ́ni àkọ́kọ́? Imamatul mar'ati birrajuli.
Imamatul mar'ati birrajuli, kí obìnrin wá ṣáájú fáwa ọkùnrin, káwa ní a òun ló mọ Kùránì ká jù, òun ló lágbọ́yé súnà nábì jù, òun ló kọ́kọ́ dé àdúgbò, àbí sínú Ìsìláàmù ni, òun lọ́jọ́ orí rẹ̀ pọ̀ jù, kódà nígbà tá a ṣe kúrà òun lórúkọ rẹ̀ jáde. Tó bá ti jẹ́ obìnrin, tó bá ti jẹ́ obìnrin, kò gbọ́dọ̀ jẹ́ ìmáàmù fáwa ọkùnrin. Obìnrin èé ṣe ìmáàmù fọkùnrin, kódà kó jẹ́ ìyàwó àtọkọ. Èèwọ̀ ni nínú òfin Islam. Òfin Islam ò fàyè lẹ̀ pé obìnrin o kó wá síwájú run fáwa ọkùnrin lẹ́yìn, àbáwa obìnrin àtọkùnrin lẹ́yìn, lópin ìgbà tí ò bá ti jẹ́ láàárín àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀. Èèwọ̀ ni, kò gbọ́dọ̀ síwájú ìmáàmù, kò gbọ́dọ̀ kírun fún wa. Ṣùgbọ́n tóbìnrin bá ń kírun fáwọn obìnrin ẹgbẹ́ ẹ̀, kò sí ní tó burú pé kó jẹ́ ìmáàmù fún wa. Bóbìnrin bá ń kírun fáwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ tó já sí pé wọ́n jọ fẹ́ kírun jàmá, obìnrin ìkànnú àwọn obìnrin tó jọ fẹ́ kírun jàmá yìí, wọ́n yóò síwájú. Sísíwájú ẹ̀ náà ni pé kí n ṣe pé yóò bọ́ wájú wọn o. Sáfù kan tí wọ́n bá jọ tò yóò wá wà láàárín sáfù náà. Eléyìí làwa rẹ́rìí fún níbi hadisi Ummi Salama àti Aisha, táwọn méjì jẹ́ ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pé idha sallat ihdahuma bin-nisa'i imaman waqafat wasatahunna, wasatahunna, waqafat wasatahunna. Bó bá fẹ́ kírun fún àwọn obìnrin ẹgbẹ́ nírun jàmá, yóò wá dúró sáàrin wọn, sáfù kan náà ni òun wá já sí pé àárín ni ó wà látara pé obìnrin ń kírun fáwọn obìnrin ẹgbẹ́ ẹ̀. Ṣùgbọ́n kóbìnrin máa wá kírun fọkùnrin, àbí kó máa ṣe ìmáàmù fọkùn àwọn ọkùnrin àbáwọn obìnrin, eléyìí èèwọ̀ ni nínú òfin Islam. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní lan yufliha qawmun wallaw amra'um imra'atan. Lan yufliha qawmun, àwọn àjọ kan ò ní jèrè. Lan, wọ́n ẹ ṣe ní jèrè, wọ́n ẹ ṣe ní ire, wọ́n ẹ ṣe ní tó jèrè níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn àwo ni wallaw amra'um imra'atan, tó já sí pé obìnrin náà fi ṣaṣíwájú wa nínú ẹ̀sìn, obìnrin náà fi ṣaṣíwájú wa nínú ẹ̀sìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yufliha qawmun wallaw amra'um imra'atan. Eléyìí túmọ̀ sí pé kóbìnrin síwájú wa ń bi ìrun kíkí, ń bi ẹ̀sìn, kó wá jẹ́ ìmáàmù fún wa, èèwọ̀ ni. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ni pé lè anna al-asla ta'akhuraha fi akhiri sufufi siyanatan laha wa satran laha. Obìnrin bá a bá fẹ́ kírun láwọn ọkùnrin náà tí màámù tọkùnrin fẹ́ jẹ́ ìmáàmù, ìpìlẹ̀ ni pé ẹ̀yìn sáfù, akhiru sufuf, ẹ̀yìn sáfù pátápátá lobìnrin ń tò sí, obìnrin yẹn tò síwájú. Lẹ́ànà asla ta'akhuruha fi akhiri sufufi satran laha. Ìyẹn ni ó máa jẹ́ ìdáàbòbò fún náà, ìyẹn ni ó máa jẹ́ ìṣọ́ fún náà. Obìnrin iṣẹ́ ni tí ó máa yọ, tí ó máa gbéra rẹ̀ yọ, tó yẹ kó náà lá máa rí lọ́tún lọ́sì. Ibi tó bá pamá, ibi tó yẹ láti ń bá obìnrin, obìnrin ó wà lẹ́yìn ni. Ọlọ́run Ọba Allah ló tò wọ́n bẹ́ẹ̀. Falaw quddimat lil imamati la asbaha dhalika mukhalifan lihadha ash-shar'i, lihadha al-asl ash-shar'i. Bàbá wa ní obìnrin ní ó wá jẹ́ aṣíwájú wa níbi irun, ìpè irọ́ o, Obìnrin ni ó jẹ́ ìmáàmù fún wa lópin ìgbà tó ti mọ Alukur'ani kà. Bẹ́ẹ̀ ni, lópin ìgbà tó ti lágbọ́yé súnà Ànábì wa Muhammad, ó lè ní lópin ìgbà tó já sí pé olókọ́kọ́ dé àdúgbò. Àwọn májẹ̀mú tá a kà ń lè pé bá a bá ti rí ìjẹ́ obìnrin ń bẹ̀, ìpè obìnrin ní gbogbo májẹ̀mú yòókù àfẹ́ síjú o, torí pé ìjẹ́ obìnrin yẹn ti kọ́ fún láti síwájú wa nú ẹ̀sìn. A rí i pé lásìkò kan, àwọn tó fẹ́ da ẹ̀sìn rú láwọn àlùkà, wọ́n wá ti obìnrin síwájú pé òun ní kó kírun, obìnrin ṣe kútúbà, obìnrin náà ni ó pèrun, obìnrin náà ni ó ṣe kámà, obìnrin náà ni ó wàá wá síwájú ni ó kírun fún wa, látara pọ́n fẹ́ da ẹ̀sìn rú. Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ayé kó pariwo láwọn ìlú òyìnbó tó ti ṣẹlẹ̀ ńgbà náà. Eléyìí ò sí nínú ẹ̀sìn o, ẹ̀sìn ni o. Islam ò fààyè gba obìnrin kó wá jẹ́ aṣíwájú wa nínú ẹ̀sìn, kó wá kírun fáwa ọkùnrin, àbó kírun fáwa ọkùnrin àtobìnrin. Ṣùgbọ́n tó bá síwájú láti kírun fáwọn obìnrin ẹgbẹ́ ẹ̀, kò sí tó burú ń bẹ̀. Àkọ́kọ́ ẹni tá a ṣe léèwọ̀ tá a gbọ́dọ̀ yàn fún ìmáàmù ó nìyẹn, obìnrin. Ẹ̀rí òun sì la dárúkọ. Ẹlẹ́ẹ̀kejì, ìmáàmàtul muhdith wa man alayhi najasatu wa huwa ya'lamu dhalik. Ẹni tí ó ma al-muhdith, ẹni tó lẹ́gbin lára, qad yakunu hadasan asghara, ó lè jẹ́ ẹ̀gbin kékeré, ó ṣe gbọ̀nsẹ̀ ní òtúnra ṣe, ó ṣe ìbẹ̀rẹ̀ ní òtúnra ṣe, ó ṣàlùwàlá, àlùwàlá rẹ̀ ti bàjẹ́. Ó lè jẹ́ alhadasul asghar, ó lè jẹ́ ẹ̀gbin kékeré. Àbí bẹ́ẹ̀ kọ́, alhadasul akbar, ẹ̀gbin ńlá, ó dára jánábà. Èyí ò wò ó jẹ́ ń bẹ̀, ẹni tó dẹ́gbin, tuhramu imamatul muhdith, ẹni tó dẹ́gbin, èèwọ̀ ni kó jẹ́ ìmáàmù fún wa o, èèwọ̀ ni kó jẹ́ ìmáàmù fún wa. Báwa ò bá mà, òun gbọ́dọ̀ mà, torí pé àwa tá a fẹ́ kírun lẹ́yìn ẹ̀, àwọn ò lè mọ̀ ǹjọ́ ṣàlùwàlá. Àwa tá a fẹ́ kírun lẹ́yìn ẹ̀, ìgbà tó dára jánábà, sówọ ìwẹ̀ jánábà àmà. Òun ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù ní ó rojọ́ wájú Ọlọ́run subhanahu wa ta'ala. Àwọn ìmáàmù kan wà tó já sí pé ayé yìí náà ni wọ́n ń wá, wọ́n wá wáyé títí, wọ́n wá wá agbára dọ́dọ̀ àwọn àlùjànnú. Àwọn àlùjànnú yìí wá fún wọn láwọn májẹ̀mú bú tó fi bà ayé wọn jẹ́, táwọn rò pa ayé tí wọ́n dà, wọ́n bà ayé wọn jẹ́, kò tún sí tí wọ́n tún dé bá ní alkiyama. Àwọn àlùjànnú wa sọ wọn pé bọ́ ọ bá fẹ́ kírun, ò gbọ́dọ̀ ṣàlùwàlá o. Ìmáàmù mi wà bẹ́ẹ̀, gbogbo 20 ọdún, 30 ọdún, 40 ọdún tó lò láyé tí fi ń síwájú kírun fáwọn èèyàn, kò lálùwàlá. Subhanallah, àṣedànù, àṣedànù. Gbogbo ọdún tí fi ń ṣe ìmáàmù kò lálùwàlá ní wọ́n ń kírun fáwọn èèyàn. Báwa ò bá mà, ìwọ mà o, ìwọ mà. Ọlọ́run bá Allah sì mà pọ̀ mà ọ̀ ṣàlùwàlá, ọ̀ ń kírun fáwọn jàmá. Tó bá jẹ́bi tá a mọ̀, tá a rárí dájú ẹ̀ pé ìmáàmù yìí ó lẹ́gbìn, kèé kírun, kèé ṣàlùwàlá kó tó kírun, a nígbà kó síwájú òrùn fún wa. Ṣùgbọ́n tó bá já sí pé àwa ò mà, òun mà, ó kù sáàárín òun àtọlọ́run Ọba subhanahu wa ta'ala. Bó bá wá kírun fún wa bẹ́ẹ̀ tí ò lálùwàlá, kò hàn sáwà, àwa ò mọ̀ pé kò lálùwàlá, ṣùgbọ́n òun mọ̀ pé òun ò lálùwàlá, irun tá a kí lẹ́yìn rẹ̀, fasalatuna khalfahu sahiha. Àwa irun tiwa, Ọlọ́run ó gbà o, Ọlọ́run ó gba irun tiwa, torí pé àwa ò mọ̀ pé kò sínú mímá. Ṣùgbọ́n irun tiẹ̀, Ọlọ́run ò ní gbà, yóò tún wá kẹ́yìn, yóò káwọ́ kẹ́yìn, yóò fi rojọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, yóò rojọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Gbogbo yóò wù káwọn èèyàn máa pè láyé ipe ìmáàmù àgbà ó dé, bó bá yọ, gbogbo àwọn èèyàn ó rọ tẹ̀lé, àwọn èèyàn ó máa bàbàrà ẹ̀.
Wọ́n pèlè yẹn ńlá, wọ́n ní ìmáàmù òkè ó dé, ìmáàmù sàlẹ̀ ó yọ, ṣùgbọ́n òun náà sì mọ̀ pé òun àtàwọn ẹni ibú, àwọn àlùjànnú, àwọn olóòṣà làwọn jọ ń da nǹkan pọ̀. Ó mọ̀ pé òun kírun fáwọn èèyàn láì lálùwàlá, ó lọ ṣègbọ̀nsẹ̀, kò mára kó ń bẹ̀, kò ṣàlùwàlá kó tó kírun fún wa. Ó dára jánábà, pẹ̀lú jánábà náà ní fi ń kírun fún wa. Ọ̀rọ̀ jọ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Báwo bá máa ọlọ́mọ o, ṣùgbọ́n tá a bá máa, kò sí ìgbàyè bẹ́ẹ̀ fúnrú èèyàn bẹ́ẹ̀ ká fi jẹ ìmáàmù. Kì í ṣe ìdójútì, kí lè ṣe yẹ̀yẹ́ ká ní ìmáàmù kankan pé lágbáyé pé ó yẹ ẹ kírun fún wa. Bóyá ìmáàmù tí ń bẹ mọ́ṣáláṣí ò sí, ìmáàmù tá a yàn sí mọ́ṣáláṣí ò sí nítòsí, làwọn ni ó yẹ kírun fún wa, kọ́ wa ni mi ò tí ì lálù àlá. Kò burú bàbá, bí ọba rẹ lómi wọ́n dúró fún ọ, ọlọ́ṣàlù ọlọ́wọ́ sì kírun fún wa. Bàbá sì dára jánábà, ẹ máa kírun o, èmi ò mọ̀ o, mo dára jánábà, àbí mi ò lè kírun fún yín, májẹ̀mú kí n kírun fún yín ò pé, látara pé mi ò má ń lọ yanjú ara mi ná. Tí n bá yanjú ara mi, ìgbà yẹn wá kírun fún yín. Kì í ṣe dójútì bó bá tiẹ̀ jẹ́ yẹ̀yẹ́ níwájú àwọn èèyàn. Bí wọ́n bá ti dá wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ó ti tán. Ọlọ́run Ọba Allah là ń bá dówó pọ̀, Ọlọ́run là á máa wò, àní wo táwọn èèyàn ó sọ. Ẹlẹ́ẹ̀kẹta, ìmáàmàtul ummiyyi. Ìmáàmàtul ummiyyi, kò kéwú, kò béèrè, aláìmàkà, kò má kéwú, kò má bo ní Fatiha dorí kọ, kò má ibo ní èwo ní kúlú Allah, èwo ní kúlú a'udhu birabbil falak. Ummi, kò má kéwú, kò má ká, kódà kò lè ka Fatiha kò yanjú. Àwọn làwọn fi ń jẹ ìmáàmù. Ẹ̀yin èèyàn, ẹ rojọ́ wájú Ọlọ́run. Ẹni tí ò lè ka Fatiha, kò má Fatiha, ẹ̀ tí ẹ̀ ní gbọ́n tí ń kà, yóò máa wá kùn bí oyin, òun lẹ́ẹ̀ fi ń jẹ ìmáàmù. Ẹ rojọ́ wájú Ọlọ́run bá subhanahu wa ta'ala. Èèwọ̀ ní láti fi irú wọn jẹ ìmáàmù. Bó ti wọ́n nípò tó láyé, kódà kó máa fi oògùn rẹ̀ kó máa fi ṣẹ̀rù bà yín, kó máa fi halẹ̀ mọ́ yín, lópin ìgbà tó ti jálá ìmọ̀kan yẹn, kì í ṣẹni tó gbọdọ̀ tọ́ sí ìmáàmà. Oyè ìmáàmù náà làwọn sọ di yẹpẹrẹ bẹ́ẹ̀. Ìmáàmù oyè ńlá ni làwọn sọ di yẹpẹrẹ, ló wá di pé fáàrí ẹni tí ò kéwú kò kéwú yóò máa jẹ́ ìmáàmù. Tábàtì ẹ lọ́wọ́ àwùjọ wa, oríṣiríṣi àwọn míì tó yẹ pé ìwé ni wọ́n kà, tó bá ti wá kàwé ohun tó ti fẹ̀yìn tì, tí ò rí nǹkan ṣe má, tí ò rí bí tí ó ti máa jẹun mọ́, yóò sọ̀rọ̀ ẹ̀ di máàmù ọ̀sán gangan ni. Yóò bá di máàmù ọ̀sán gangan, ó máa ní lágbájá ti di máàmù, lágbájá ìgbà wo ló kéwú, bó ló ti kéwú, kò kéwú. Bẹ́ẹ̀ bá wà lẹ́yìn ẹ̀ tí ń ka fátì ẹ̀ ní gbọ́, ẹ kàn máa gbọ́ kíní kan yóò máa kùn, ìgbẹ̀yìn ayàlẹ̀ máa gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ nínú òfin Islam, tuhramu imamatuhu, haram, èèwọ̀ ní ká fi jẹ ìmáàmù. Wa huwa man la yuhsinu al-fatiha. Al-ummi huwa man la yuhsinu al-fatiha. Kò má fatiha ká, ha yóò máa fi pẹ́ àìn ibi tó yẹ kó ti fa mádù, kò ní fa mádù, yóò máa jẹun gbogbo ẹ̀ pọ̀. Wọ́n máa pè ní máàmù, àwọn èèyàn máa sá fún torí tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Fala yaqra'u hifdhan wala tilawa. Bẹ́ẹ̀ ni kó ka fatia lórí, kò lè ka. Ó yá, ka fatia fún wa, ìwọ ìmáàmù àgbà, ìmáàmù àgbà, ó yá, ka fatia fún wa, kò lè ka. Ó yá, a fẹ́ ṣèdánwò fún ọ, ka fatia lórí, kò lè ka. Bẹ́ẹ̀ bá gbé kùránì fún ó dá, ó ní kùránì ni ó yá wọnú ẹ̀, ka fatia, kò lè ka. Yóò máa gbọ̀n létè, yóò máa gbọ̀n létè ni ó náà ní jẹ́ ìmáàmù. Tuhramu ìmáàmatu, àìfirú wọn jẹ́ ìmáàmù. Ẹ̀yin tẹ́ ẹ bá firú wọn jẹ́ ìmáàmù, ẹ rojọ́ wájú Ọlọ́run bá subhanahu wa ta'ala. Aw yudghimu fiha minal hurufi ma la yudgham. Àbáwọn aráàfin tí òye ó ti bọnú ara wọn, yóò máa ṣe ìdìgámù tó yẹ kó ṣe ìdhàr, yóò máa ṣe ìkláàbù tó yẹ kó ṣe ìkhfà, ibi tó yẹ kó ti ṣe kọ́lkọ́lá kò ní ṣe kọ́lkọ́lá.
Yóò máa kírun báṣu báṣu, kò ní ka Fatiha bó ṣe yẹ ó kà. Irú ẹ̀ èèwọ̀ ni fún wa láti fi jẹ ìmáàmù. Aw yalhanu fi alahnan yuhilu al-ma'na, àbí kó já sí pé yóò ṣe àṣìṣe kíkà ẹ̀ tí ó wàá yí ìtumọ̀ àyà padà, yóò yí ìtumọ̀ Kùránì padà, yóò wá já sí pé òun gbé Kùránì tuntun wá lọ́dọ̀ tiẹ̀. Eléyìí èèwọ̀ ni nínú òfin Islam. Fala tasihu imamatuhu illa bimithlihi li ajzihi an rukni sala. Ìgbà wo ló tó di bẹ́ẹ̀? Tó bá já sí pé ẹni tí ò ní mà yìí ó nìkan la rí nílùú, tó já sí pé òun ni olórí aṣíwájú àwọn olùmọ̀, àwọn tí ò tiẹ̀ mọ̀ tiẹ̀ ló tún sàn. Nígbà náà àti ẹ̀rí ààrẹ yẹn ká àwọn nùlù tá àti ẹ̀rẹ́ yẹn ká, kódà àwọn ẹlòmíì ò tiẹ̀ máa tagbá ibo tiẹ̀ tún ní kíbla, ìpè òun tiẹ̀ tún máa bí kíbla ń tiẹ̀ tó ó tún ka Fatiha, ṣùgbọ́n tiẹ̀ náà ni pé ó bá darí kan á tàrí pé ó ń jẹnu, kò ní kéwó òkè. Ṣé ó ń ka Fatiha àbí ó ka? Bàbá ti rí bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kó ná lọ máa kírun lẹ́yìn àwọn èèyàn tán máa ìrun kí, lè ajizihi an rukni sọlá, torí pé orígun irun oní Fatiha. Bá a bá ti ka Fatiha lórí irun, ànírun irun wa ti wó. Kọ́lọ́mù bá Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn jù báyìí lọ. A sinmi díẹ̀, a padà wá láìpẹ́ ibi Ibn al-Hayy al-Qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn tí ó ṣe èèwọ̀ ká fi wọ́n jẹ ìmáàmù, èèwọ̀ ní ìfirú wọn jẹ ìmáàmù nínú òfin Islam, ó ní ìmáàmàtul fasiqa al-mubtada idha kana fiskuhu zahiran wa kanat bid'atuhu mukaffiratan. Àwọn olùmọ̀ gbogbo nǹkan ni wọ́n ṣàlàyé. Ìmáàmàtu al-fasiqa al-mubtada, ìmáàmà ìmá ká fi ọ̀daràn èèyàn, oníbídíà èèyàn, ká fi jẹ ìmáàmù. Mùsùlùmí ni, ṣùgbọ́n fásikù ni. Gbogbo èèyàn ló mọ̀ pé ọ̀mùtí ni ládùúgbò, ọ̀mùtí ni. Ọtí ẹ̀ títún wá mú kéèjì mu, ilé ọtí ni ó tún lọ jókòó sí, àbí kó já sí pé ìgò ọtí ni ó máa gbé kiri àdúgbò. Àwọn èèyàn máa ní wọ ara lé rẹ, ó nu ìmáàmù ònù lọ, ìmáàmù yìí nù, sọrí ẹni tẹ́ fi jẹ́ ìmáàmù ònù, sọrí orígun ọtí lọ́wọ́ ẹ̀. Wa kana fiskuhu zahira, pẹ̀lú májẹ̀mú kí ìjẹ́ karambani ẹ̀ àti ìjẹ́ ọ̀daràn ẹ̀ àti ìṣe Ọlọ́run Ọba Allah rẹ̀ níyì tí ò yọkó nínú Islam, tó bá ti jẹ́ yìí tó ń fi hàn, tá à ń rí níta, tá à ń rí níta gbangba, a gbọ́dọ̀ fi jẹ́ ìmáàmù. Imamatul fasiq al-mubtada idha kana fiskuhu zahiran wa kanat bid'atuhu mukaffiratan. Ọ̀daràn yẹn, gbogbo ìyàwó oníyàwó ló ti gbà tán, tí gbogbo ayé ti mọ̀, gbogbo àdúgbò wọn ti mọ̀ pé eléyìí àtẹlé gbogbo ẹ̀, kódà ó tún bí ọmọ àlè sáàrin wọn níyì tó fojú hàn. Àyè firu wọn jẹ́ ìmáàmù. Imamatul fasiq, ọ̀daràn yẹn tí ń ṣe Ọlọ́run Ọba Allah, Wa kana fiskuhu zahiran, kò tún wá fi pamá, kò yọ ọ́ ṣe. Bó bá tiẹ̀ já sí pé mutí, tó já sí pé nulẹ̀ ní ti mú, yóò máa da ọtí sínú àgé. Yawma tubla sarair, àwọn èèyàn ó rojọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Yóò máa da ọtí sínú àgé ìmáàmù, yóò wá lómi, yóò ní máhùl haya, omi ìṣẹ̀mí lòún mu, omi ìṣẹ̀mí. Àwọn á fún ọtí lórúkọ, yóò ní òní wá mu máhùl haya, ṣé òní wá mu omi ìṣẹ̀mí, ṣé òní wá mu ọtí, ọtí, ọtí lọ mú ọrọ̀jọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ntọ́lọ̀ ń ṣe léèwọ̀ ni wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fúnra ẹ̀, ọrọ̀jọ́ wájú Ọlọ́run. Àwọn ẹlòmíì wọ́n ti gbajúmọ̀ láwùjọ pẹ̀lú ṣìnà. Gbogbo ìlú ti mọ̀ pé ó ní ṣìnà ni, kò sí, kò sóbìnrin tí ò lè bá ṣe ṣìnà. Ó ṣe ṣìnà títí ó dalé, ó balé ọkọ jẹ́ fáwọn obìnrin míì. Ó ṣe ṣìnà títí ó tún bímọ, ó tún bí ọmọ àlè mánu ọmọ. Òun náà sì náà ń pè ní màmú àgbà, òun náà ń pè ní ìmáàmù. Ọ̀rọ̀ ọjọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Bá a bá ti mọ̀rú èèyàn bẹ́ẹ̀, àìfi jẹ ìmáàmù. Imamatul fasiq idha kana fisquhu zahiran, tí karambani ẹ̀ tó yà tó bá ti hàn síta tá a rí, a gbọ́dọ̀ fi jẹ ìmáàmù. Bá a bá mà, ó kù láàrin òun àtọlọ́. Tí ó bá hàn sí wa, ó kù sáàrin òun àtọlọ́ Ọba subhanahu wa ta'ala. Àbí bẹ́ẹ̀ kọ́, imamatul mubtada, ẹni tó já sí pé oní bídíà ni. Bídíà ni pé ntí ànábì ò ṣe, táàrí sọ̀hábà kápó ṣe, tó ń wá mú tuntun wá. Tó bá ti rí bẹ́ẹ̀, tírú ẹni bẹ́ẹ̀ tó já sí pé tó wá mú wá ní tuntun yẹn, ó ti sọ di kèfèrí, a gbọ́dọ̀ kírun lẹ́yìn ẹ̀. Bí àpèjúwe, ìmáàmù ẹni tá a mọ̀ pé eléyìí o, fúnra ara rẹ̀ ló lóun níbì kan tí wọ́n ń pè ní Kàábà. Ó lóun ní Kàábà ní ọ̀dọ̀ tòun táwọn èèyàn ń rọ kiri ká ẹ̀. Àwọn èèyàn máa ṣe hajj ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ẹ sì mà bẹ́ẹ̀ níyì tó fojú hàn. Eléyìí tó ṣe ìbídà ni. Bídà yìí tó wá jẹ́ ìbídà tó mú kẹfìrà, ó ti sọ́ di kèfèrí. Lè anahu ankara ma huwa ma'lum min ad-din bid-darura. Torí pé ó ti gbà pé Kàábà yìí tó wà ní Maka o, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe ṣe Kàábà tiẹ̀, òun náà láǹfààní àti ṣe tòun. Irú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí. Ṣùgbọ́n téèyàn bá ń ṣe bídíà tó jẹ́ bídíà tó mufassiqa, ní bídíà yìí tí ò sọ di kèfèrí, tá a sì rẹ́ ó ní súnà tá a lè fi jẹ ìmáàmù, ìgbà yẹn a lè lò, a máa ṣiṣẹ́ lára ẹ̀, a máa bá a jagun lábẹ́ ẹnu ìpè eléyìí tó ń ṣe yọ filẹ̀, àsàlátù yìí tó ń ṣe yìí, tùǹjì iná gbogbo yìí tó ń bá kiri yọ filẹ̀. A máa ṣiṣẹ́ lábẹ́ ẹnu ẹ̀. Gbogbo àwọn tí ń ṣe tí ò bá súnà nábì mu, mọ̀wúlúdì nàbí, gbogbo yìí tí ń bá kiri, á jẹ́ ó mọ̀ pé lẹ́yìn ò sínú ẹ̀sìn. Á wá ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀. Tí ò bá ti wọnú oko kèfèrí, tó já sí pé bídà rẹ̀ mufassiqa ni, kì í ṣe mukaffira. Òun làwọn olùmọ̀ fi sọ yìí pé imamatul fasiq al-mubtada' la tasihhu as-salatu khalfahu idha kana fisquhu zahiran wa yad'u ila bid'atin mukaffira. Tá a bá ti rí tó bá gbé ìjẹ́ ọ̀daràn rẹ̀ sójú, tó sì já sí pé ìwà bídíà tí ń wù, èyí tún ń pe àwọn èèyàn sí díẹ̀, àbí ń pera rẹ̀ lọ́lọ́run, àbí ń sọ pé òun àtàwọn òun àtọlọ́hun àwọn àjọ máa sọ̀rọ̀. Béèyàn kan bá lóun àtọlọ́hun jọ máa ń sọ̀rọ̀, àwọn jọ máa ń ṣèpàdé, irú bẹ́ẹ̀ Ó ti kó sínú bid'atu mukaffira, torí pé tí ń pera rẹ̀ ní ìjẹ́ ànábì nù. Àbí kò ní Jibrilu ń pé ó ń gbé nǹkan wá fóun, ó ti ń pera rẹ̀ lánàbì lẹ́yìn ìgbà tọ́lọ́run ti fi hàn wá pé Muhammadun sallallahu alayhi wa sallam ìgbẹ̀yìn àwọn ànábì. Ó túmọ̀ sí pé ntọ́lọ́run wíwùn tó yẹ ó nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ ń takò irú ẹni bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi jẹ ìmáàmù. Kí lè rí lórí ẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run bá Allah tó ní afaman kana mu'minan kaman kana fasiqan la yastawun. Ṣẹ́ni tó jẹ́ mùmíní tó gbà fọlọ́run bá Allah tó sì ń lo òfin Ọlọ́run bó ṣe tọ́ bó ṣe yẹ, afaman kana mu'minan kaman kana fasiqa, ṣá lè fi wé karambaniya? Ṣá lè fi wé ẹni tí ò dúró déédéé? Ṣá lè fi wé ẹni tí ń ṣe bídíà? La yastawun. Ọlọ́run bá Allah ni wọ́n jọra wọn o. Mùmíní tó dúró déédéé pẹ̀lú fásik ọ̀daràn èèyàn, a lè fi wọ́n wéra wọn o. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn tó jẹ́ èèwọ̀ fún wa láti fi jẹ ìmáàmù, al-ajizu aniruku'i wasujudi walkiyami walku'ud. Ẹni tí ò lè rùkú, kó fẹ́ kírun fún wa, kò lè rùkú, kò lè forí balẹ̀, kò lè dìde, kò lè jókòó. Gbogbo ohun tí ó jẹ́ iṣẹ́ ìrun kíkí níbi dídìde, fíforí balẹ̀, rírùkú, jíjókòó, kò lè ṣe. Alaajiz, ó kángára àti ṣe bẹ́ẹ̀, àlàáfíà rẹ̀ ò gbà bẹ́ẹ̀, ẹ̀yà ara rẹ̀ tí ń bá a jà kò gbà bẹ́ẹ̀. Alaajizu anirukú, bó bá fẹ́ rùkú kò lè rùkú, bó bá fẹ́ forí balẹ̀ kò lè forí balẹ̀, bó bá fẹ́ dìde a lè rójútu ẹ̀, bó bá lóun fẹ́ jókòó gan ẹ̀ ní rójútu ẹ̀, ṣó wà ló ní dúró ní àbó ń jókòó, ànímọ̀ èwo ni yàtọ̀ ń bẹ̀. Fala tasihhu imamatuhu liman huwa akdaru minhu ala hadhihi al-umur. Kò lè jẹ́ ìmáàmù fẹ́ni tó lálàáfíà, kò lè jẹ́ ìmáàmù fẹ́ni tó lè rùkú, tó lè sùjú, tó lè dìde, tó lè jókòó ni wọ́n máa jẹ́ ìmáàmù fún wa, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá já sí pé irú àwọn tí ò lẹ́sẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n lè dìde, tí wọ́n lè jókòó, irú àwọn èèyàn arú ẹ̀, ó lè jẹ́ ìmáàmù fún wa. Tó bá já sí pé gbogbo àwọn jàmá, àwọn tí ò lẹ́sẹ̀ ni wọ́n, wọ́n lè dìde, orí ìjókòó ni ó wà, a lè mà tó ń rùkú ni àbò ń sùjú. Tó bá ti já sí pé gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n wà, kò sí láì fi bí kó jẹ́ ìmáàmù fún wa. Ṣùgbọ́n kó já sí pé ara wa tí wọ́n lálàáfíà, tara wọn pé tí wọ́n lè dìde, láwa ní òun là á fi jẹ ìmáàmù. Kódà kó já sí pé àwọn májẹ̀mú tá a kà fún jíjẹ ìmáàmù tó bá pé, irú bẹ́ẹ̀ èèwọ̀ ni a gbọ́dọ̀ fi jẹ ìmáàmù nínú òfin Islam. Eléyìí tá a kà fúnra wa márààrún yìí, òun làwọn tó jẹ́ èèwọ̀ láti fi wọ́n jẹ ìmáàmù. Bá a bá ti fi wọ́n jẹ ìmáàmù tẹ́lẹ̀ láì mà tá a fi wọ́n jẹ ìmáàmù, ká gbìyànjú àti ṣàtúnṣe bẹ̀, á gbìyànjú àti ṣàtúnṣe bẹ̀, àbí ká dá dúró, ká má kírun lẹ́yìn ẹ̀ má. Obìnrin tó jásí kó ní kírun fáwọn èèyàn, ẹ fi ilẹ̀, má kírun lẹ́yìn ẹ̀ má. Tó bá jásí pé àwọn obìnrin ẹgbẹ́ náà ń kírun lẹ́yìn agbọ́ bẹ́ẹ̀. Abẹ́ni tẹ́ ẹ rárí dájú pé kìí ṣàlù alákótó kírun, ẹ má kírun lẹ́yìn ẹ̀. Ẹni tí ń pera rẹ̀ ní ìmáàmù tí ò má kéwú, kò má kankan, kò lè ka fatiha, ẹ má kírun lẹ́yìn ẹ̀. Ẹni tó jẹ́ ọ̀daràn èèyàn, gbogbo ntọ́lọ̀ ń ṣe léèwọ̀ òun lòun ṣe, ó tún wá ń ṣe àfihàn rẹ̀, àbí ń pèpè lọ síbi bídíà níyì tí ń yọ ní kó nú ẹ̀sìn, ẹ má kírun lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ bá kírun lẹ́yìn ẹ̀, òun náà ó wá yóò mọ̀ pé àṣírí tòun ti tú, yóò wá túnra ẹ̀ ṣe. Àwọn márààrún yìí òun làwọn tó já sí pé tuhramu Imamatuhum, èèwọ̀ ni, haram haram ni kí wọ́n jẹ́ ìmáàmù fún wa. Lẹ́yìn ìgbà táwọn olùmọ̀ ṣàlàyé ẹni tí ó jẹ́ haramu fún wa kó jẹ́ ìmáàmù náà, wá ṣàlàyé àwọn àwo la kórìíra kan jẹ́ ìmáàmù. Wọ́n lè jẹ́ ìmáàmù fún wa o, ṣùgbọ́n a kórìíra ẹ̀, àyè fẹ́ bẹ́ẹ̀. Tá a bá rí pé jẹ́ ìmáàmù fún wa, a lè tún bẹ̀ ṣe ká ṣiṣẹ́ lára wọn, ṣùgbọ́n kì í ṣe ń tà ń fẹ́. Irú wọn kọ́ ló yẹ ó jẹ́ ìmáàmù. Eléyìí làwọn olùmọ̀ pè ní mantukrahu imamatuhu. Àwọn àwo la kórìíra kan jẹ́ ìmáàmù? Ẹni àkọ́kọ́, alahan, onípèkúpè. Bó bá ń ka Kùránì báyìí, ìpèkúpè ní, ìkàkùkà, ìkàkùkà ní. Kódà ẹ tún máa bira yín pé àà, ṣé Kùránì lélẹ́yìí ń kà? Alahan, ẹni tó já sí pé ìkàkùkà ni ó máa kà. Wa huwa kasiru lahan, kí wá ń ṣe pé ẹni tó ma Kùránì kà tí wá ń kírun tó wá ṣàṣìṣe o, yẹ kọ́ là ń wí o. Eléyìí ò máa kà ní, kì í ṣe pé ó ń kà ó ṣàṣìṣe. Téèyàn bá ń ka, téèyàn bá mọ nǹkan tó ṣàṣìṣe, à á mọ̀ pé eléyìí ó ṣàṣìṣe ni, òun náà ó sì túnra ẹ̀ ṣe lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n eléyìí kò mọ ibi tí bá a kọjú sí. Èwo ni ha, báwo náà ṣe ń pè é, kò má. Ó wá wo kókó pé òun náà lòun ó jẹ ìmáàmù náà ní sẹ́ẹ̀. Àfìgbà tẹ́ ẹ bá fòun jẹ ìmáàmù, tá bá fa àwọn tó yẹ jẹ ìmáàmù, àwọn àlùjànnú, àwọn ẹbọ nǹkan kan ni ó máa ṣe, ni ó sọ pé wọn ní pẹ́ńbẹ́ ẹ, ojú yóò rí mẹ́wàá, yóò wá fagídí jẹ ìmáàmù, tó sì já sí pé huwa lahan, ìkakúka ní máa ń kà lórí ìrun. Wa huwa kathiru lahani wal khata fil qira'a. Ẹni tí bá máa ń kàkàkùkà, àṣìṣe rẹ̀ pọ̀ tó bá ń ka kéwú. Ó bá fẹ́ ka ìrun, tó bá kò ní tí ka àyà kan àbí méjì, àṣìṣe tẹ́ ẹ rí ń bẹ́ ó tó márùn àbí mẹ́fà, àṣìṣe rẹ̀ pọ̀. Wa hadha fi ghayri al-Fatiha. Eléyìí tá à ń sọ yìí, tó bá já sí pé n tó yàtọ̀ sí Fatiha ní tí ń ṣàṣìṣe ní o, lálẹ́ ló fún ìmáàmù o. Ṣùgbọ́n tó bá já sí pé Fatiha gan kò máa ká, àṣìṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èèwọ̀ ni kó jẹ́ ìmáàmù. Ká gbọ́ bẹ́ẹ̀ yé dáadáa. Ó ma Fatiha kà, yóò ka Fatiha, ó bá ma Fatiha kà, ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí ń ka súra mi báyìí, ìkàkùkà ni. Fatiha ọ̀hún, òun náà gbìyànjú lórí ẹ̀ àti ẹ̀rọjú tu ẹ̀ ìpè tó ṣà ka Fatiha. Tó bá já sí pé ó lè ka Fatiha, ṣùgbọ́n súra míì tí ó kà lẹ́yìn Fatiha ni ó bá ní ìnira wá fún irú ẹni bẹ́ẹ̀, akórìíra ká fi jẹ ìmáàmù. Amma lahanu fil Fatiha, ṣùgbọ́n kó máa ka Fatiha ní kakúkà, ma yuhillu al-ma'na, níyì tí ó yí ìtumà, fala tasihhu ma'ahu s-salah. Irú ẹni bẹ́ẹ̀ kò lè kírun fún wa. Bàbá kírun lẹ́yìn ẹ̀, irun wa ṣòfò. Nígbà táwa náà ti mọ̀ pé lódo lélẹ́yìí, kò mọ Fatiha ká, ó kàn ṣàṣàláwà ní àtàlùkí ń bà lásán ní pọ̀pá ológun gbọ́rọ̀ yìí, kò mọ kankan, làwọn ń kírun lẹ́yìn ẹ̀, irun wa fi ṣòfò. Àwa náà fi irun wa ṣòfò ni ẹ̀. Wa dhalika liqawli nabiyyi sallallahu alayhi wa sallam. Ẹ̀rí lórí ẹ̀, olùrọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní ya ummul qawma akra'uhum li kitabillah. Ya ummul qawma akra'uhum li kitabillah. Ẹn tí ó síwájú run fáwọn èèyàn, òun lẹni tó máa kéwú kà, tó máa Kùránì kà, tó sì lágbọ̀ọ́yé ẹ̀ nínú wọn, òní ó síwájú wọn. Eléyìí jẹ́ àkọ́kọ́ nínú àwọn tá a kórìíra kí wọ́n jẹ́ ìmáàmù fún wa, ẹni tí máa ń ṣe àṣìṣe, ṣùgbọ́n àṣìṣe rẹ̀ kì í ṣe ń bi Fatiha o. Irú ẹni bẹ́ẹ̀, a kórìíra kó jẹ́ ìmáàmù fún wa. Ẹni ẹlẹ́ẹ̀kejì, man amma qawman wa hum lahu karihun.
Ẹni tí ń kírun fáwọn èèyàn táwọn èèyàn kórìíra ẹ̀, àwọn èèyàn ò fẹ́, gbogbo àwọn jàmáà náà láwọn ò fẹ́. Lóòótọ́ ó máa kéwú kà, bẹ́ẹ̀ ni ó lágbọ́yé ẹ̀sìn, ó ná àrínú rí sí ẹ̀ kó ń ṣe súnà, ṣùgbọ́n àwọn èèyàn ò fẹ́, àwọn èèyàn kórìíra ẹ̀. Àwọn èèyàn kórìíra ẹ̀ tá à ń sọ yìí, aw yakrahu aktharuhum, òní kí gbogbo wọn pátá kan kórìíra ẹ̀, àbí ká rí i pé àwọn tí wọ́n pọ̀ jù nínú àwọn jàmá náà kórìíra ẹ̀. Kì í ṣe pé èèyàn kan méjì náà ní mi ò gba tiẹ̀, fàárí ẹ̀ tiẹ̀ pọ̀. Bó bá ti ń ka Kùránì náà yóò dàbí ipò nìkan ni. Lóòótọ́ ó mọ Kùránì ká, bí bá ń ka Kùránì bá yẹ́rọ bíi pé Sùdẹ́sì ní ń ka Kùránì. Fàárí ẹ̀ pọ̀, ìyẹn ti di kéèta, ó ti di ọ̀tẹ̀, ó ti di pé ìdẹ̀ra Ọlọ́run tó rí lára ẹ̀, ó ń sọ fọlọ́run pé ń tọ́ ṣe ní oore fún lágbájá mo takò ó nìyẹn. Bó bá jẹ́ èèyàn kan èèyàn méjì táwọn jàmáà yòókù fara mọ́ pé ìmáàmù wa náà ni bàbá ó márùn kí bàbá ń kírun lẹ́yìn, ọkàn wa máa balẹ̀, a máa kírun ní ìkírun ẹni tó fẹ́ dágbére fọlọ́run ọba subhanahu wa ta'ala kúrò láyé. Eléyìí là ń wí o. Man amma qawman wa hum lahu karihun aw yakra'uhu aktharuhum. Ẹni tó bá jẹ́ ìmáàmù fáwọn àjọ kan tí àwọn ìjọ yìí gbogbo wọn náà kórìíra ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ àwọn èyí tó pọ̀ jù nínú wa ni wọ́n kórìíra ẹ̀, ìgbà yẹn a lè firu ẹni bẹ́ẹ̀ jẹ́ ìmáàmù. Kí lè rí lórí ẹ̀? Hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní salasatun la tartafi'u salatuhum fawqa ru'usihim shibran rajulun amma qawman wa hum lahu karihun. Anabi láwọn mẹ́ta kan bẹ́ẹ̀, ìrun wọn kò lọ́bi kankan, Ọlọ́run ní gbàrún wọn, irun wọn ní kọjá orí wọn, kò kú òǹbí kankan, ibi tí wọ́n ti ń kí náà ló máa. Gbàtà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fẹ́ ka àwọn mẹ́ta yìí fún wa, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kà òní rajulun, arákùnrin kan, amma qawman, ó ní èmi náà ní jẹ́ mọ́mù fún yín ló, èmi ní ẹ fẹ́ kọ́ túláàsì mo gbọ́dọ̀ jẹ́ ìmáàmù fún yín. Wa hum karihun, àwọn yẹn sì láàfin ọ, wọn láwọn ò fẹ́ ọ. Ṣé túláàsì ni? Àwọn tó fẹ́ kírun fún, tán fẹ́ kírun lẹ́yìn rẹ, wọ́n láwọn ò fẹ́ ọ, gbogbo wọn láwọn ò fẹ́ ọ. Ṣé túláàsì ni? Ó wá ní túláàsì, wọ́n gbọ́dọ̀ fẹ́ ọ náà ni lọ́wọ́ ń kírun fún wọn túláàsì. Bẹ́ẹ̀ yìí náà bá lẹ́ẹ̀fẹ́, ẹ má kírun lẹ́yìn ẹ̀ má. Bó bá wẹ̀yìn tí ò rẹ́yìn àti ń kírun lẹ́yìn ẹ̀, yóò mọ̀ pé ẹ fẹ́ kó ń kírun. Torí pé òfin Ọlọ́run Ọba Allah ni pé ẹni táwọn èèyàn ò bá tán bá kórìíra ẹ̀, tí wọ́n fẹ́ kó kírun fáwọn, tí ẹ ṣe tọ̀tẹ̀, tí ẹ ṣe ti kéèta, tí ẹ ṣe pé tiwantiwa. Ẹ àwọn míì wà bẹ́ẹ̀, tiwantiwa ni. Ẹgbà tí ò ti jẹ́ tiwa kò gbọ́dọ̀ kírun fún wa, tiwa ni ó kírun fún wa. Wọ́n ti wá sọ ìmáàmù dòye ẹbí, wọ́n ti sọ dòye ìlú, wọ́n ti sọ di ẹlẹ́yàmẹ̀yà. Tó bá ti di báwọn, a rí i pé àárẹ̀ kéèta nìyí o. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tán ní àwọn oníkírun lẹ́yìn ẹ̀, àwọn mọ̀ kó máa ké olùmọ̀ni, àwọn gbà fún, àwọn gbà fún. Àgbà yìí pé ó máa ké, ó sì ní ó ní ìmọ̀ ẹ̀sìn ẹ̀, ṣùgbọ́n àní kírun lẹ́yìn ẹ̀. Ṣèbáwa ni ó kírun fún ẹgbà tá a bá wá kírun lẹ́yìn ẹ̀, ká máa wọ ẹni tí ó ṣe ìmáàmù fún. Tí ò bá ti jẹ́ tọ̀tẹ̀, àwa jàmáà káwa náà bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ṣùgbọ́n tí ò bá jẹ́ tọ̀tẹ̀, tó já sí pé wọ́n ń bá a ṣe ní ti dáadáa, wọn àkórìíra ẹ̀ níbi ìnífẹ̀ẹ́ ni, ṣùgbọ́n níbi ìjẹ́ ìmáàmù fún nìyẹn, gbogbo wọn lẹ́nu wọn á kò lórí pé àwọn ò fẹ́ ọ. Wọn náà yọ̀ǹda àyè náà fún wa.
Àbí pé àwọn tó pọ̀ jù nù ọ́ láwọn ò fẹ́ ọ, ìwọ náà yọ̀ǹda àyè náà fún ọ. Ẹlẹ́ẹ̀kẹta, man yukhfi ba'd al-huruf wala yufsih. Ẹni tẹ́ ẹ̀ ní gbọ́n tí ń kà, yóò máa wá kùn, yóò máa wá kùn, àní gbọ́n tí ń wí. Wala yufsih, kò ní sọ̀rọ̀ kọ́rọ̀ yé kí ló ń kà ká ń tọ́ ń kà jáde. Kò sáwọnú ẹ̀sìn wa, àwòkọ́lẹ̀sìn wa, ẹ̀sìn wa tó fojú hàn ní Islam wa tó má ní anabi ò fi ṣe tawo, gbogbo ẹ̀ pátá lànàbí yàn ló ṣàlàyé fún wa. Bọ́ ọ bá fẹ́ ka súra ká kó yanjú, bilisanin arabiyyin mubin, pẹ̀lú èdè lárúbá hàn lárúbá tọ́lọ̀ ń fi sọ kalẹ̀, ìwọ náà kà fún wa. Ara wọn kan sìn tó já sí pé wọn kéwú, àwọn ẹni túláàsì àwọn ó ṣàjẹ ìmáàmù náà ni, yóò máa fi èdè Haúsá àbédè Yorùbá yóò máa fi ka ẹ̀sìn, yóò máa lóun ó fi máa fi ṣèjọ́sìn. Irú ẹni bẹ́ẹ̀ ó ń tanra rẹ̀ jẹ ni o, ó ń tanra rẹ̀ jẹ ni. Ẹni tí ò bá máa rà fi pè, tí ò lè pe ara fi kó yanjú, àbí yìí tí ó máa ká lólò, yóò máa para fi kan lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin, bí ó ṣe ń lọ wájú ni ó máa wá sẹ́yìn, àmọ́ ibi tí ń lọ. Irú ẹni bẹ́ẹ̀ tukrahu imamatuhu, a gbọ́dọ̀ fi jẹ ìmáàmù, ká fi jẹ ìmáàmù akórira ẹ̀. Abẹ́ni tó já sí pé tó bá fẹ́ fa mádà yóò wá fa gùn, ntó yẹ kó jẹ́ mọ́dù tọ́bírí yóò wá fa araka mẹ́ta mẹ́rin márùn mẹ́fà, èyí tó yẹ kó fa mẹ́fà yóò wá fa ní tọ̀bí ńgbà tí ò ma tajwid, tí ò sì mà dájọ́ alukur'an, tí ò mà dájọ́ kur'an kíkà. Ibi tó yẹ kó ti pe tọ́ yóò máa pe ta, ibi tó yẹ kó ti pe ain yóò máa pe ghain, yóò máa ti ara fi bọnú ara wa. Eléyìí túmọ̀ sí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò lágbọ́yé ẹ̀sìn, a sì kórìíra kó jẹ́ ìmáàmù fún wa. Eléyìí ni àlàyé ṣókí nípa talẹ́ni tó jẹ́ ìwọ̀ fún wa láti jẹ́ ìmáàmù, talẹ́ni tá a kórìíra láti jẹ́ ìmáàmù. Kọ́lọ́n ọba Allah kó jẹ́ ó wúlò fún wa tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́, kọ́lọ́n jẹ́ ó wúlò fún wa. Bọ́lọ́n ọba Allah ṣe wá fún wa ní àǹfààní ká máa wúra wa láyé yìí, Ọlọ́run jẹ́ a máa ríra wa bẹ́ẹ̀ ní ọgbà àlùjánnà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.